Wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àbáláyé. Àánú àwọn máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, ojú ò ní tì wá. A máa rí bá ti ṣe níre, a máa rọ́nà gbégbà níre ní agbára ti Ọlọ́run. Agbára Ọlọ́run dọ́dọ́ ní Yorùbá Nation wọn á sì múṣẹ ní ọdún yìí, 2022. Dandan ni àgbáyé ó máa wọ Committee of Nations ní àṣẹ tí Ọlọ́run fi dá àti ọ̀run ní 2022 yìí, kò ní yẹ̀ ní ayé láyé. Agbára Ọlọ́run, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Nípa ọ̀rọ̀ ìlọsíwájú Yorùbá, òun ni mo fẹ́ bá àwọn èèyàn wa sọ. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, àsìkò ló dé o. Àwa kọ́ ni, kò sí agbára wa rárá. Ọlọ́run fúnra rẹ̀ ló dìde. Ó ní àsìkò ti tó, ó ní ká padà síbi tóun fi wá sí. Ó ní tóun ò bá kọ́lé, òṣìṣẹ́ ń ṣe lásán ni. Ó ní tóun ò bá ṣọ́ ìlú, àwọn tó jí wọ́n jí lásán ni. Tí ò bá sí òun, asán ni. Nígbà tó dẹ̀ jẹ́ pé àwọn amúnisìn tó fún wọn wájú pọ̀ mọ́ tẹ̀yìn tó dà wá pọ̀, àtìgbà yẹn náà ni Yorùbá ò ti ní ìlọsíwájú mọ́. Àtìgbà yẹn náà jẹ́ kí Yorùbá ní ìgbéga. Wọ́n wá sọ Yorùbá sínú òkun, wọ́n yọ adé orí ọmọ ológo, adé orí ọmọ Yorùbá, wọ́n gbé kúrò. Aṣọ ògo, aṣọ iyì ọmọ Yorùbá, wọ́n bọ́ kúrò. Wọ́n wá jẹ́ kọ́ ọmọ Yorùbá máa tàràkà káàkiri àgbáyé, à ń rìn káàkiri bí ẹni tí ò mọ ibi tó ń lọ, bí ẹni tí ò mọ tó ń ṣe. Àwọn tó wà ní orí ilẹ̀ Yorùbá gangan, oníkálukú wọ́n ṣàṣọ ẹ̀wọ̀n èèyàn nù ní. Ọlọ́run wá ṣàánú. Omijé pọ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ dẹ̀ pọ̀. Ọlọ́run wá dìde. Kí ló ṣe dìde? Ó nítorí pé sẹ́ mo máa ń sọ ni mo dẹ̀ máa máa sọ. Gbogbo ọmọ Yorùbá ló kí ni wọ́n máa dùn wípé Ọlọ́run yàn wá ní àyànfẹ́ ni. Kò sí orílẹ̀-èdè náà ní ayé yìí, kò sí ní àgbáyé báyé ṣe pọ̀ tó yìí tó ṣáájú Yorùbá o. Ìran Júù ni wá. So tá a bá ń pè ìran Júù ni wá, àwọn tó ń sin Ọlọ́run, ìran tó ń sin Ọlọ́run, tó yin Ọlọ́run, tó gbà Ọlọ́run gbọ́, tó dẹ̀ dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ìran Yorùbá. Nítorí ọ̀rọ̀ Ọlọ́run ṣe dé, a máa gba o, a máa òmìnira bá a ṣe sọ Yorùbá yẹn, sovereign independence Yorùbá nation, ó máa wáyé ní ọdún yìí ni. Àṣẹ Ọlọ́run ní bó dẹ̀ ṣe máa ṣe, ìyanu ni ó máa ṣe. Gbogbo àwọn tó gbé dìde lọ́tún lósì jíṣẹ́ fóun, òun náà ló ń tì wá lẹ́yìn ká máa jíṣẹ́ yẹn. Nínú pé à ń jíṣẹ́ yìí náà, wọ́n máa ń sọ àwọn amúnisìn ni o, wọ́n ti oríṣiríṣi sílẹ̀ tó máa fi já wa láyà, tó dẹ́rù bà wá. Mo fẹ́ ká jọ gbé wò ní ọ̀sán yìí. Àkọ́kọ́, wọ́n á máa sọ pé treason ni, treason ni,
Bí àṣírí ṣe tó sí mi lọ́wọ́
wípé wọ́n fẹ́ fipá gba ìjọba, Wípé nǹkan tẹ́ ń ṣe nìyẹn.
kan tó wà ńbẹ̀.
Kí ló kà ọmọ Yorùbá pẹ̀lú àrífipá gbàjọba? Ẹni tó bá commit treason, ẹni tó fẹ́ yí ìjọba padà, tí a bá rántí dáadáa ìgbà tó sì máa ń ṣe military coups, tí kan bá gba ìjọba lọ́wọ́ ìkan, ṣe mọ̀ pé àwọn ló ń ṣe ìjọba lọ, ìkan adédédé kàn tún announce ni pé àwọn gbàjọba lọ́wọ́ yẹn. Tí wọ́n bá mú àwọn tó fẹ́ gbà yẹn, tí wọ́n bá rí ṣókù nígbà yẹn, àwọn tó fẹ́ gbà yẹn by force yẹn, àwọn commit treason. Tẹ́ ẹ bá fi agídí àbí agbára gba ìjọba lọ́wọ́ bẹ́ẹ̀, ẹ̀yin ẹ commit treason. But ìrìn àjò táwa ọmọ Yorùbá ń rìn, àwọn ò gba ìjọba lọ́wọ́ ìjọba tó wà ń bẹ̀ o, rárá rárá, láíláí, kò kàn. Ìjọba tó wà ń bẹ̀ wà ń bẹ̀, wọ́n ń ṣe ìjọba wọn lọ, wọ́n ń ṣe ìjọba lọ. Àgbà Buhari ọbẹ̀ lọ, wọ́n máa ṣe nǹkan tó bá wù wọ́n. Ọmọ Yorùbá padà sí ilé, kò ṣòro, ẹ̀tọ́ wa ní. Ṣe rí ìgbà tọ́lọ́run ti lè dá wa ní orílẹ̀-èdè yẹn, a nation, ìgbà tọ́lọ́run ti dá wa tọ́dẹ̀ tadẹ̀ wà ní nǹkan tá à ń pè ní indigenous people, Meaning pé ẹ̀yà kan ni wá, ẹ̀yà kan, èdè kan, ìran kan, ẹyọ kan ni wá. Ìgbà tó náà ti lè dá wa bẹ́ẹ̀ yẹn, mọ̀ pé a ní time polo. Ìjọ kí ìjọ, ìgbà kí ìgbà tí ó bá wù wá la lè dìde wípé à ń lọlé lọ. Pàápàá jùlọ orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n so wá pọ̀ mọ́ àwọn èèyàn, wọ́n fi pen, wọ́n fi pépà, wọ́n fi sọ pé ẹyọ ọdún ni, iye ọdún yẹn ti kọjá. Kò sí nǹkan kan tó so wá pọ̀. Constitution tán ní kò ń ṣe tọmọ ọmọ gbogbo tó wà ní ọmọ Nàìjíríà, àwọn kan ló favour, but wọ́n jẹ́ kí wọ́n fi àwọn nǹkan ẹ̀tàn ẹ̀tàn sí orí àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tàn wá ká máa rí pé ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Àwọn amúnisìn náà ni o, kéèyàn sì lè dúró sóko ẹrú. Gbọ̀ngbà tọ́lọ̀ máa tú àṣírí yẹn, kọ́kọ́rọ́ tó fi de oko ẹrú yẹn, èdè ni, èdè tiwọn. Wọ́n wá ní ká sọ èdè tiwa nù, káwa gbọ́ èdè tiwọn. Èdè tiwọn yẹn kẹ̀lé òun ló máa kí àwọn mọ̀ pé ẹrú wọn la jẹ́. Níwọ̀n bá àgbà tó pé a lo èdè tiwọn, èdè tiwọn là ń lò, ó sì ṣó wípé ẹ wọ́n á dẹ̀ sì máa lè control wa díẹ̀ wọ́n bí ọgbọ́n. Wọ́n á bẹ̀rẹ̀ sí yọ gbogbo nǹkan tá a fi ń jẹ́ indigenous people, nǹkan tá a fi ń jẹ́ orílẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí gbà, bẹ̀rẹ̀ sí gbà, wọ́n á máa gbà díẹ̀ lọ wa táwa náà nífura. Mo ń sọ fún àwọn sister mi kan, mo ní, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ fura rárá ṣá? Ìgbà tí àwọn amúnisìn dé ibi tó ń pè ní Nàìjíríà yìí, mo ní wọ́n máa ń pè ní Haúsá, Yorùbá, Ìgbò, North, East, West. Bọ́n ṣe ń pè nìyẹn. Haúsá òun ló dúró fún north, àwa Yorùbá ní west, Ìgbò ní east.
Láti seaport Dangote.
Bó ṣe wà nìyẹn. But ní ọjọ́ èní, pàápàá jùlọ tọ́nà ní pé wọ́n fẹ́ di ìbò, ẹ wọ àwọn mẹ́ta tó jáde.
Olóníbi tó ń já sí.
Yorùbá kan, Ìgbò kan, Fúlàní nìkan, kò kí ṣe Haúsá.
Ìdí tó ń ṣe sọ fún mi pé àwọn máa gba Nàìjíríà, pé àwọn làwọn ní Nàìjíríà.
Wọ́n ti Haúsá
Wọ́n ti láwọn ọmọ ogun gan.
Ẹ fura, ọmọ Yorùbá.
Táwọn èèyàn mọ̀.
Haúsá ti kúrò, kò sí Haúsá. Gba ìlú, wọ́n ti gbá gbogbo lọ́wọ́ Haúsá.
Táwọn bá máa bẹ̀rẹ̀ ìjà.
So ó ti di Fúlàní, Ìgbò, Yorùbá. Kò dẹ̀ sí Fúlàní tó wà ní Nàìjíríà.
Ti tó time. Tó máa fẹ́ bẹ̀rẹ̀ ìjà.
So àwọn ajagunbalẹ̀ tí wọ́n wá kó wa ní ẹrú, àwọn náà fi wọ́n lọ́kàn balẹ̀ lọ́n ṣe ń sọ wípé àwọn làwọn ní Nàìjíríà, àwọn máa gba Nàìjíríà fún bàbá ńlá àwọn.
Wọn lókè.
But kílì Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè, kò kì í ṣe orílẹ̀-èdè.
Láwọn ọmọ ogun tó ń sọ ní.
So àwa tá a jẹ́ orílẹ̀-èdè, a lè fara wa yọ kúrò nínú ẹ̀.
Pọ̀ gan-an gbolẹ̀.
Nàìjíríà ò ṣe orílẹ̀-èdè.
Ló gbọ́n nǹkan tó kó wá àtàwọn.
Àwọn orílẹ̀-èdè ló wà níbi tí amúnisìn sọ ní Nàìjíríà. Orúkọ téèyàn sọ nìyẹn.
Gbolẹ̀ Yorùbá pátá.
Ọtọ́lọ̀ sọ àwa làwa ń jẹ́ Yorùbá ni wá. Àwa tí ń jẹ́ Yorùbá kó tó di pé Nàìjíríà jẹ́ Nàìjíríà náà.
Lókè o.
A ti ń jẹ́ Yorùbá.
But
So ìyẹn la fẹ́ padà sí. Tó tá a bá fẹ́ padà sílé wa, ìyẹn ṣe wá ní treason nú. Àgbàjọba tó wà ń bẹ̀ kò kàn wá náà. Àbẹ̀nikẹ́ni jà, ilé wa là ń lọ.
Wọ́n wà ń bẹ̀.
A dẹ̀ mọ ibi tọ́lọ̀ ń fi wá sí, ààyè tó fi wá sí yẹn, territory wa.
Donate gbogbo
Ó níbi tó wà náà, ó níbi tó fi wá sí.
President.
Ibẹ̀ dà làwọn èèyàn mọ̀ wá mọ́. Tó ibi tó jẹ́ tiwa yẹn, ogún wa yẹn tọ́lọ̀ ń fún wa, ogún wa tọ́lọ̀ ń lò nílẹ̀ àtẹ̀kùn ayé àti ogun tó wà ní ẹ̀ pátápátá. But ó fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, ó jogún lẹ̀ fún wọn, ó jogún àyè fún wọn, ó jogún kan fún wọn.
So I go back to my country. Ó ní I know now.
Yorùbá, ogún tiwa òun làwa fẹ́ claim, ká dẹ̀ padà sílé wa, ká máa jẹ́ nǹkan wa padà, ká máa sọ èdè wa padà, ká máa ṣe ìṣe wa padà.
Mo ní kò kàn mí. Wàrà
Nǹkan kan ṣẹlẹ̀ ń sìn, àwọn èèyàn fura. Ṣé àwọn ọmọ Yorùbá, ṣé àwa ni àwa sọ pé òkè a fẹ́ béèrè ẹ̀tọ́ wa ń sìn, wọ́n wá ní ẹ à ń commit, I don't know how to say, ẹ à ń dẹ́ṣẹ̀ ẹ pé bóyá a ṣẹ̀ àbí a commit offence nípa pé a fẹ́ gbèrè ìlú wa, a fẹ́ claim right wa. Ẹ jọ, ní north part of Nigeria títí kan Niger State ń bì.
Àìmọye bí tí àwọn Boko Haram, àwọn àní tó lọ rí flag mọ́, tó ti gba gbogbo àyè yẹn, tó ń claim gbogbo àyè yẹn wọ́n yẹn.
Lórílẹ̀‐èdè.
Níbo ni Nàìjíríà mi wà? Níbo ni ìjọba Nàìjíríà wà?
Ibẹ̀ yẹn o.
Wọn ò rí wọn náà. Àwọn yẹn tó dẹ̀ rí síbi tó ń rí flag sí, ọ̀dọ̀ ta ni wọ́n ti gba permission? Ṣé wọ́n bá gbogbo ọmọ tó ń pè ní Nàìjíríà yòókù, ṣé wọ́n bá wọn sọ ní? Ṣé wọ́n pè wọ́n sí conference? Ṣé wọ́n negotiate pẹ̀lú wọn ní? Ṣé wọ́n kọ petition ní?
Yorùbá gidi ni mí.
Kí ló ṣe? Ṣé wọ́n ti announce ní wípé ẹjọ́ a fẹ́ gba area yìí o nínú ìlú yìí tẹ̀ ń pè Nàìjíríà yìí o, a máa tẹ̀ gbogbo bíbá wọ́n bá anybody sọ̀nà, wọ́n wọlé, wọ́n take over, wọ́n dẹ̀ rí flag wọn mọ́bẹ̀ níbi tí ò ṣe tí wọ́n.
Wọ́n ti wà nílẹ̀ red made.
So àwa tó wá jẹ́ pé àwa làwa nílẹ̀, so tá a bá fẹ́ claim ìjọba ọ̀pàdé téèyàn kan máa ṣe kí la ṣe gbèsè ìgbésẹ̀ yẹn lẹ́yìn àti ẹ̀tún ṣọmọlúàbí náà ṣe dá wa, àtúnṣe àgbèsè àgbègbèsè láti lè sọ fún àwọn èèyàn láti fàyè ṣe gbẹ̀.
Àwọn Fúlàní àwọn
So wọ́n tí ọkọ máa ṣe sọ pé bóyá I commit anything nígbà tá a fẹ́ claim right wa, bí wọ́n ti kó ìbẹ̀rù, wọ́n ti kó ìbẹ̀rù sínú ayé àwọn èèyàn kọ́ lè má ní ìgbàgbọ́ nínú ara wọn.
Ọlọ́run máa dà wọ́n sójà wọn
Wọ́n ti kó bẹ̀rù so that wọ́n máa sọ pé ìjọba ní agbára ẹgbẹ́ kínní kan ìjọba. Àwọn èèyàn ló ń jẹ́ ìjọba náà.
Àwọn Fúlàní ní gbogbo wọn.
Èèyàn ló ń jẹ́ ìjọba. Irú ọ̀dọ̀ wa bíbẹ̀ ni wọ́n bẹ̀rù ìjọba. Ìlú òyìnbó àbẹ̀rù aráàlú ni tí wọ́n mọ̀ pé aráàlú ló ń jẹ́ ìjọba.
Ẹ̀yin èèyàn mi.
Tó bá fẹ́ dìbò sí ara wọn máa gbọ̀n kiri ni ẹ́ ipò wọn máa tẹ̀sán kọ́kọ́ àdúgbò àwọn bọ̀tí ń bíbá kò sí nǹkan tó àwọn tó ń ṣàbúrò yẹn náà tún máa sọ pé ibo lẹ fẹ́ gbà, kí lẹ fẹ́ ṣe. Ìjọba ló burú bíbá kò ń ṣaráàlú.
Ìjà ogun
So which means pé ẹ sì tún máa èèyàn lóko ẹrú nìyẹn.
Àgbáyé nílẹ̀ Yorùbá.
Ẹ mú wọn lóko ẹrú kan tó bá ó náà ṣe.
Oyin ni o, igbọ́n ni o,
Àwọn ọmọ Yorùbá ẹ̀ ló ti Ọlọ́run ló tiẹ̀ dẹ̀ wá bá wa ṣe o, kì í ṣagbára wa o ló ní ẹ.
ejò ni o. Tó bá jẹ́ nǹkan
Ṣe yé sọ pé bóyá treason tó tún ẹ̀wọ̀n àwọn kan sọ pé ẹ wọ́n lè charge fún terrorism. Ẹ kí ló jẹ́ bẹ́ẹ̀?
Ẹ dẹ̀ sọ fún bàbá Òòṣà.
Terror kí ni? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣe bí terrorist, ẹni tó bá fi ààyè tiẹ̀ sílẹ̀, ó lọ ààyè aláàyè, ó lọ ń claim wọn, ó lọ ń terrorize wọn, wọ́n ṣe oríṣiríṣi nǹkan tó wù níbi tí ò ń ṣe tiẹ̀ o, nílẹ̀ tí ò ń ṣe tiẹ̀ o, bí invasion.
Àti gbogbo àwọn ìgbà yẹn lọ àjọ Má ṣe pé à ń lọ sí rally.
Àwa tá a dẹ̀ jẹ́ Yorùbá, ó lẹ́ wa la wà, ibi tá a wà iná la wà. Àkúkú sọ pé a fẹ́ lọ claim ìlú mi. Yorùbá àyè bẹ́ẹ̀ pé wọ́n tún bú ìwọ̀nba tó bùkù náà la ní òkè a fẹ́ claim wa o, à ń padà sí bàbá wa. Báwo la ṣe jẹ́ terrorist?
Ẹ jọ nítorí tọlọ́run.
Láti ibo láti di terrorist? Ṣá lọ invade ibì kan ni, àbá lọ pa wọ́n bì kan, àbá lọ ṣe nǹkan kan níbẹ̀? Kò sí nǹkan tó jọ. Kò sí nǹkan tó jọ.
Authentic ọ̀rọ̀ original ni mò ń sọ fún yín.
So Ẹ máa wúrò nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa sọ pé ẹ terrorist ni wọ́n. Terrorist ní ta ni? Gbọ́dọ̀ láti jẹ́ terrorist? A lè jẹ́ terrorist. Orí ilẹ̀ wa la wà. Ṣẹ́dẹ̀ rí bá ṣe wà lórí ilẹ̀ wa yìí, bá ṣe wà ní orí ilẹ̀ wa yìí, a ní right, fundamental human right wà ní àgbáyé ló mọ̀. Tí wọ́n bá wá ṣe nǹkan kan sí wa lórí ilẹ̀ wa yìí, a ní right àti defend ilẹ̀ wa o.
Gbogbo ẹ̀kọ́ mo lè sọ tán.
Indigenous people ní right láti defend ilẹ̀ wa, resources wa, gbogbo nǹkan tá a ní tá a fi ń jẹ́ indigenous people, a ní right to defend ẹ̀ ní gbogbo ọ̀nà tá a bá mọ̀ láti fi defend ẹ̀, a ní right láti defend ẹ̀.
Títọ̀ wa. Nílẹ̀ Yorùbá nípa
Ṣé èèyàn kan kò lè wá máa sọ fún wa lórí ilẹ̀ wa wípé terrorist ni wá? Báwo la ṣe jẹ́ terrorist orí ilẹ̀ wa?
Ti wà nílẹ̀ wọn.
Ẹ̀yin tẹ́ wá, tẹ́ fẹ́ wá sí orí ilẹ̀ Yorùbá láti wá ṣe aburú, ẹ̀yin ní terrorist.
Gbogbo
Ẹ̀yin tẹ́ wá sí ilẹ̀ Yorùbá láti wá pa ọmọ Yorùbá, láti wá kidnap ọmọ Yorùbá, láti máa rape ọmọ Yorùbá, láti máa boko ọmọ Yorùbá jẹ́, láti gba gbogbo nǹkan tí ọmọ Yorùbá ní jẹ́, ẹ̀yin ní terrorist now.
Gbogbo ẹ̀ la máa jọ
Báwa tá a wà ń bẹ̀, tá a ní nǹkan wa tẹ̀ tọ́ tẹ́ pọ́n bà yẹn jẹ́, ṣáà tún ní terrorist ní?
Ẹ jọ nítorí Ọlọ́run.
Nígbà tó bẹ̀ ní à ń lọ́lé wa, Ọlọ́run ló ṣàdá wa nígbà tó ń ṣe pé wàhálà wà nǹkan tá à ń sọ yìí.
Ọ̀ o.
Àṣẹ Ọlọ́run ló ṣe.
Tí mò ń sọ o.
Ẹ̀yin kan máa wá máa àwọn òyìnbó yìí náà ní kọ́lọ́n kó gbà lọ́wọ́ òyìnbó, English language yìí náà ni.
Ẹ ṣe ẹ sí gbogbo.
Ẹ terrorist, àwọn òṣìṣẹ́ terrorist o. Ẹ má jẹ́ kó fìyẹn dẹ́rù bà yín o. Orí ẹ̀ wa la wọ̀. Tá a bá lọ ṣẹ̀gẹ̀rẹ̀, tá a cross wípé òkè a fẹ́ lọ sí ilẹ̀ òkè lọ́hùn, the northern part of the country, àbá fẹ́ lọ sí east, omi ìpa fẹ́ lọ gba nǹkan tó ń ṣe tiwa nìyẹn. Ọlọ́run kó ṣàánú fún àìmọye ọdún.
Back forward forever.
So wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé àṣà tiwọn, nǹkan wọn, èdè wọn, bẹ̀rẹ̀ sí gbé wọlé, wọ́n fi tiwa gbogbo nǹkan ìbílẹ̀, nǹkan artifact wa, Gbogbo nǹkan wa ṣá, nǹkan tó jẹ́ pé nǹkan wa tó jẹ́ wọ́n fi mọ̀ wá, gbogbo ẹ̀ náà ń kó lọ. Ẹ̀ dẹ̀ máa máa bú wa, ẹ máa ní a ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ̀yin dẹ̀ ń kó, ẹ̀ dẹ̀ ń kó. Gbogbo ayé ló kúkú rí lẹ́nujọ́ 3 ìgbà tí Queen dolóògbé, wọ́n kúkú gbogbo ayé gbọ́ lára nǹkan pàtàkì fún nínú ẹ̀. Nǹkan Yorùbá wà ń bẹ̀, nǹkan Yorùbá wà ń bẹ̀. So yẹn ló jẹ́ ká máa pariwo káàkiri pé mọ̀mí ìmọ̀ ẹ̀ la ṣe yẹn recognition, but a ń láti ṣe declaration because mọ̀mí ìmọ̀ ẹ́ tá a bá ṣe tán ní ilẹ̀ Yorùbá, a máa ṣègbéyàwó náà, tá a máa fi ọkọ lé ìyàwó lọ́kọ lọ́wọ́ kó máa mú lọ. A ti declare pé ọkọ àtìyàwó nìyí látẹ̀ní lọ. Tí wọn ò bá ṣe ìgbéyàwó yẹn, ó sì máa jẹ́ nǹkan tí Yorùbá ń pè ní àfẹ́sọ́nà. Àfẹ́sọ́nà ni. Náà dẹ̀ ti lè pariwo kiri ayé pé à ẹ wo gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ló ṣe, gbogbo wa la jọ ṣe, lájọ pariwo káàkiri àgbáyé pé ẹ wo mọ̀ mí mọ̀ ẹ recognize wa recognition àṣe tó ti di dandan ká ṣe final stage now. Ó dandan ká declare pé ẹ̀hẹ́n, àwa rèé o, ọmọ Yorùbá wa àgbáyé àti wà lórílẹ̀‐èdè wa o, ó ti di dandan. So ìgbésẹ̀ yẹn tó kù òun là ń ṣe, òun ni mega rally ta fẹ́ ṣe. Àwa dẹ̀ fi ń ṣe mega rally ọpẹ́ àti yìnyín torí ìran tó ń sin Ọlọ́run ni wá. Kí wọ́n ló dé tà ní gba nǹkan tá a ti fojú wa méjèèjì rí nígbà nǹkan wa? Ẹ wo nǹkan tó ń ṣe fún wa ní àwọn state wa tó ń wa gold. Nínú state tí wọ́n ti ń wa gold yẹn mà, ẹ lọ wádìí àìmọye ọmọ tí ò níṣẹ́, àìmọye arúgbó tí ìyà ń jẹ, àìmọye èèyàn tí ìyà ń jẹ nínú ìlú tí wọ́n ti ń wa gold. Àdẹ̀ dákẹ́, ọmọ Yorùbá dákẹ́, àwọn ò wọ́n dẹ̀ kó gold yẹn lọ fún àìmọye ọdún. Wọ́n kó gold yẹn lọ. Àwọn ọmọ tó ní gold, àwọn dà? Ìyà ń jẹ wọ́n káàkiri àgbáyé. Ìyẹn láti stop o. Kò sí nǹkan tó jọ ní ìjà. Ọlọ́run ò ní jẹ́ láyé. Mo máa ń sọ, gbogbo àgbáyé mọ̀ wá, wọ́n mọ Yorùbá, peace loving people ni wá. Wọ́n mọ̀ àwa la máa ń gbàlejò lágbàáyé yìí. Yorùbá ló máa gbàlejò. Ibi tó fẹ́ sùn, á tún kúrò lùbẹ̀ kálejò sùn bẹ̀. Oúnjẹ tó fẹ́ jẹ, á tún gbé fàlejò kó jẹ. Òun ò ní jẹun o. Yorùbá ni o, Yorùbá yẹn. So àwọn òǹjà àjà yẹn ò mí pé ojo ni wá o, yẹn ò mí ìkọlẹ̀ ni wá láíláí láíláí. Sùúrù la máa ní. Ìgbọ́jọ́ tá a bá ní sùúrù yẹn dé òpin, bàbá ńlá ẹnikẹ́ni ò yí padà mọ́. Ọmọ Yorùbá dẹ̀ ti sọ pẹ̀lú àṣẹ ti Ọlọ́run ni wípé enough is enough. Àṣe mọ́, àṣe mọ́, jẹ́jẹ́ la fẹ́ lọ láì síjà, láì sáriwo, jẹ́jẹ́ là ń lọ. Ṣùgbọ́n tẹ́nikẹ́ni bá lóun fẹ́ dojú ìjà kọ wá, á dojú ìjà kọ rẹ̀ o, torí àwa lọ́lọ́run lẹ́yìn, Ọlọ́run ni àtìlẹ́yìn wa. So kí ọ̀kan má tíráyé ẹ̀ pé òun fẹ́ dojú ìjà kọ wá. Gbogbo ẹni tó bá dẹ̀ mọ̀ Fúlàní ni kó lọ sọ fún Fúlàní tó bá mọ̀ ipa inú wẹnu àgbà wọn lálejò ni o, a ṣe dáadáa sí wọn. Wọ́n ti jẹ, wọ́n ti mú lórí ilẹ̀ Yorùbá yìí, wọ́n ti ní ọlá lórí ilẹ̀ Yorùbá yìí. Ọmọ tíráyé ẹ̀ páwọn fẹ́ pamọ́ Yorùbá, tí wọ́n bá tíráyé ẹ̀ pẹ́rẹ́, wọ́n á mọ̀ ìpa ní Ọlọ́run lẹ́yìn, wọ́n á mọ̀ ìpa ní Ọlọ́run ní ẹ̀yìn ní tí ayérayé dẹ̀ wá ní ọmọ Fúlàní kò ní fẹsẹ̀ kan lẹ́yìn Yorùbá. Kọ́ má jà gbèdé lẹ́bùn yẹn, kọ́ ya rọ́dà máa ṣe peaceful rẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, torí nǹkan tá a fẹ́ ni pé ká wà friendly, ká dẹ̀ wà peace with everybody throughout the whole world, káàkiri àgbáyé. Wọ́n ṣe ń pè wá ní ìmọ́lẹ̀ àti ogun adúláwọ̀ títí ẹgbà tí àgbáyé ni. So kí ẹ̀kọ́ kan má tọ̀ wá ń jà, àtọ́jà anybody, àjà àjagun, àwọn ẹgbàá kógun jà wá. Ṣùgbọ́n tó bá need defend ilẹ̀ wa yìí, a máa defend ẹ o. Èèyàn kan kò ní gbalẹ̀ wa, Ọlọ́run ló fún wa nílẹ̀ wa o. Àwọn ò ní gbà yẹn, a ní gbà yẹn láyé. Kí ni ká wí fún àwọn ọmọ wa? Àwọn baba ńlá wa, wọn àwa àwọn ṣe bọ́n fílẹ̀ táwa ṣèrí bá àwa ní àwa lajúlẹ̀. Kí làwọn ọmọ fẹ́ sọ? Kí làwọn ọmọ tó sọ fún àwọn ọmọ ẹrú kẹ̀? Ṣé bá lajúlẹ̀ àrí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá ń sìn gbogbo àwọn kàkà má lọ jìnnà. Ilẹ̀ Haúsá, nǹkan tó ń ṣẹlẹ̀ oníkàkùá kẹjá alájú sílẹ̀ ká wà. Àìmọye ọmọ Yorùbá tó ń gbé bẹ̀, àwọn tó jẹ́ Haúsá gangan, ẹ lọ wádìí nǹkan tó ń ṣe wọ́n. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sáwa láéláé o. Ọmọ Yorùbá ju bẹ́ẹ̀ lọ. Àwa ń sin Ọlọ́run, Ọlọ́run wà lẹ́yìn wa. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ẹ jẹ́ àjáde gidi mega rally. A fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Àgbáyé mọ̀ pa ní right àti ṣe mọ̀ mí mọ́ ẹ̀ ó kó ká ṣe àbíyàn bá ṣàlóyún àṣàbímọ.
Àbẹ tó bá ṣe mọ̀ mí mi ò ní ṣe ìyàwó, ló máa ṣe ìyàwó. Táwọn sọ tó nǹkan tí a fẹ́ kéèyàn kan dẹ́rù ba àwọn èèyàn pé wọ́n fẹ́ wá jà ní o, wọ́n máa wá mú yín ni o, mú wa lórí ilẹ̀ wa, àwọn fẹ́ apá pátá ni. Àyẹ̀ tó bá ṣe bẹ́ẹ̀ lórí ilẹ̀ wa ni terrorist. Wọ́n wá terrorize wa lórí ilẹ̀ wa nìyẹn, wọ́n wá jà nìyẹn. Rally lálẹ́ fẹ́ ṣe, má sọ di revolution. Rally la fẹ́ ṣe, kò sí nǹkan tó wà nínú ẹ̀ ju pé ẹ ṣáà jẹ́ ká ṣe nǹkan tá a fẹ́ ṣe wọ́ọ́rọ́wọ́ ni. Gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbà, ẹ jẹ́ àgbà. A fẹ́ ṣe declaration, ẹ jẹ́ ká declare wọ́ọ́rọ́wọ́. Ẹni tó bá change ẹ̀, ọ̀run máa bá jà o.
Àmín.
Ọ̀run máa bẹ ẹni tó bá change rally wa, tó fẹ́ change ẹ̀ sí ẹ̀jẹ̀, ọ̀run máa bá jà o.
Àmín, àṣẹ.
Ìjó la fẹ́ jó, torí ẹ̀ la ṣe wọ aṣọ funfun níjọ́ náà. Aṣọ àlà ni, ẹnikẹ́ni má tó sáṣọ àlà wa o.
Àmín.
Ẹni tó bá gbójú, ẹni tó bá gbé jáde, ó fẹ́ dà nǹkan lẹ̀ ni o. Àwọn ọmọ Yorùbá ò wá wàhálà o, orí ilẹ̀ wa láwa o. A ní right àti declare ara wa o pé orílẹ̀-èdè wa o, torí àwọn tó ń rí flag nílẹ̀ Haúsá tó ń gba ibẹ̀, wọ́n fún wa o. Wọ́n sọ fún wa pé àwọn fẹ́ gbalẹ̀, wọ́n gbà lọ ní tí ó dẹ̀ sẹ́ni tó wò tó kí wọ́n ló dé ká máa sọ pé ilẹ̀ tiwa, èèyàn wọ́n fẹ́ wá wò wá lọ́wọ́ wò. Ṣé ilẹ̀ kọ́ nílẹ̀ tiwa lélẹ́yìn náà? Àwọn tó ń gbalẹ̀ tí ò ń ṣe tí wọ́n wà ń bẹ̀, àwọn tó máa ń ṣe àwọn kí ló ń pè wọ́n, Boko Haram, ISWAP, gbogbo orúkọ oríṣiríṣi tó ń pè wọ́n ṣá, ṣé bá ń gbalẹ̀ kiri? Ṣèbó dídí gómìnà bọ́ síta tó ní wọ́n ti fẹ́ gbà lóhun tán, tó bá dẹ̀ ń gbà, wọ́n rí flag ni, flag wọn wà ń bẹ̀. Wọ́n ń ṣèjọba wọn o, wọ́n ń ṣèjọba wọn o, tó máa ń gba tax, tó máa ń ṣe oríṣiríṣi. Ìwúwò kan nínú àwọn north yẹn, ó dà pé àwọn ní gómìnà, Nàìjíríà náà ní gómìnà wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀, wọ́n ń gbé bẹ̀ tì sí, wọ́n wà ń bẹ̀. Sọ kí ló dé tí àwọn ọmọ Yorùbá máa ń fi ní ètò jẹ́ tiwa gangan? Àwọn yẹn kò ń ṣe wọn, kò ń ṣe tiwọn o. Wọ́n ọ̀darí sójà lọ́bẹ̀, wọ́n á dẹ̀ halẹ̀ máa wá ń bì. Àwọn kó sójà, sójà wá bàtà ẹ tí sójà bá lọ kó máa rìnrìn tiẹ̀ àgbé kẹ́rìbọ̀dì má rìn ibi tó bá fẹ́ rìn sí, ṣùgbọ́n má wàá dojú ìjà kọ wá ni, má wàá dẹ́rù bá lórí ilẹ̀ wa, má wàá halẹ̀ mọ́ wa rárá láyé lórí ilẹ̀ wa. Ìyẹn ti kọjá náà, ayé ìgbà yẹn ti kọjá. Ẹ̀yin yóò tẹ̀ dìde, jẹ́ ká ní ìgboyà yẹn. Ìran ọmọ Yorùbá ló ní ìgboyà. Fact, tí bá ń gbọ́ oríkì oríṣiríṣi, tí wọ́n bá ń poríkì oríṣiríṣi ilẹ̀ Yorùbá, ṣàṣàlẹ̀ rí ọmọ Yorùbá tí wọ́n fi akíkanjú sí oríkì ẹ̀. Ṣàṣà ni. Ìran ọmọ Yorùbá ló lákíkanjú, ló ní ìgboyà. Ẹ má yẹ kí ẹ̀kan dẹ́rù bà wá. Ẹwà àwọn youth wa yìí, ó wà important pé kẹ́ jáde gidi, torí right yín gidi ni, right gbogbo wa ni. Ó yẹ ká bọ́ta. Ẹ wo, mo ń gbọ́ program tá a ṣe, brother jìnlẹ̀ kọ́ ni, táwọn mummy kan pè wọlé pé ẹ wọn ò sanwó fáwọn, 5% owó náà san àbí 10%, mi tiẹ̀ mọ iye percentage yẹn, 10,000. Kí ló fẹ́ fi ṣe ẹ́? Kí ló fẹ́ fi ṣe? Wọ́n á ṣiṣẹ́ ṣiṣẹ́ bọ́ fẹ́ gba pension, wọn ò ní fún wọn. Tó bá tún ṣiṣẹ́, wọn ò ní sanwó wọn pé ẹ́. Ẹ gbọ́yẹ tí àwọn senators Nàìjíríà ń gbà nínú resources àwọn ọmọ Yorùbá báyìí, ṣáàdẹ̀ máa dákẹ́ ni? Kò lè ṣẹlẹ̀ o. Ìyẹn ti ayé yẹn ti kọjá, ayé yẹn ti kọjá. Àbẹ́nikẹ́ni fa wàhálà. Ìjọba Nàìjíríà wà ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá làwa padà sí ilẹ̀ Yorùbá, káde máa ṣèjọba wa lọ. Bó ṣe rí nìyẹn mà. Lágbára Ọlọ́run, ìlọsíwájú ní tàwọn Yorùbá o, kò sí wàhálà. Gbogbo mo ń sọ lẹ́ẹ̀kan sí ṣẹ́ láwọn physically challenge wa, lágbára Ọlọ́run, a máa mójútó wọn, because a máa ṣe site ẹ pé ọmọ nǹkan tí oníkálukú challenge èèyàn yẹn gbọ́ngbọ́n, a máa mọ̀ ọ́, so that a máa wo bá ṣe máa plan láti lè jẹ́ sí ayé èèyàn yẹn kó ní ìlọsíwájú. Ẹlòmíì bóyá wheelchair ló ní, bóyá ẹlòmíì crutches ló ní, whatever tó bá ní, a máa ti mọ̀ ọ́, ká lè mọ bá ṣe máa ṣe fún un. Ṣó fẹ́ ṣiṣẹ́ ni, a máa mọ iṣẹ́ gbogbo iléeṣẹ́ ló wà physically, àwọn tó wà physically challenge, ó wà accessible sí wọn, wọ́n lè lọ bá now. Gbogbo iléeṣẹ́ náà máa ṣe bathroom ọ̀tọ̀ fún wọn. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ jẹ́ pé láti mú ayé gbogbo ọmọ Yorùbá pátá, láti mú ayé wọn rọrùn. Nǹkan tó bá máa mú ìnira, Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo olóyìnbó tá à ń gbé yìí náà, tí nǹkan kékeré kan tó bá rí tó ní wọ́n lára báyìí, kílẹ̀ tó gbọ́n dànù, bá ṣe máa gbọ́n dànù náà máa wá. Wọn ò fẹ́ nira rárá, wọn ò fẹ́ nira fáwọn èèyàn wa, àwọn èèyàn wọn. Àwọn Yorùbá Náà ò ní fẹ́ nira fún àwọn ọmọ Yorùbá. Gbogbo ètò tí a máa ṣe lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, gbogbo alápapọ̀ la máa ṣe.
Àmín.
Àpapọ̀ wa la máa ṣe. Tó ìlú tuntun ni, à ń start from ground zero ní, nothing on the ground. Gbogbo àti kóra wa pọ̀ sí látijọ́ yìí, wọn ò ṣe kọ́kọ́ fún àwọn Yorùbá. Ṣé títì lẹ fẹ́ sọ ní? Èwo lẹ fẹ́ sọ? Omi ni, iná ni, kò tẹ̀ sí nǹkan tẹ̀tẹ̀ fẹ́ sọ pé kẹ́lẹ̀ ní à mo mú jáde o nínú ibi tí British pè Nàìjíríà yìí, pé mo mú kọ̀ọ̀kan jáde níbẹ̀. Kí lọmọ Yorùbá máa lóun mú jáde? Kò sí, kò sí nǹkan tó jẹ́ tiwa gangan káàtì ẹ̀ tún wọ́n tún gbà á. Mọ́rà sọmọ Yorùbá, ẹ̀kọ́, àṣà, gbogbo ẹ̀ wọ́n tún gbà á. So from ground zero ni a máa ṣe bẹ̀rẹ̀. Ilé tó wà nílẹ̀ yìí, gbogbo alápapọ̀ pátá tọ́lọ̀ gbé dìde ní gbogbo la máa dá sí, ká lè make sure pé ìgbésí ayé gbogbo wa, arúgbó, ọmọdé, àgbàlagbà, ọkùnrin, obìnrin, gbogbo wa pátá la wá ń jẹ ìgbádùn ọlá àtọrọ̀ tọ́lọ̀ fún wa, lọ́kàn wa balẹ̀ ní ò sí ìdààmú àti wàhálà mọ́. Ṣe jẹ́ ká jọ dìde, ká jọ ṣe ẹ̀tọ́ wa ní o, ẹ̀tọ́ wa ní. Ẹni tí ò bá yé kó yé dáadáa, ẹ̀tọ́ wa ní. Àdẹ ó anybody ní excuse láti máa sọ pé ẹ jẹ́ ká lọ bẹ èèyàn. Àbẹ èèyàn o, Ọlọ́run ní ká bẹ̀ o. Àbẹ èèyàn, jẹ́ abẹ Ọlọ́run. Ẹ jẹ́ abẹ Ọlọ́run pé kọ́lọ́run kó ṣàánú fún wa. Àánú tó ti fún wa yìí, kó jẹ́ ká rí gbà, ká rí lò kalẹ̀.
Àmín, àmín.
Níjọ́ rally, kọ́lọ́run ṣàánú kalẹ̀ fún wa débi pé gbogbo ẹ tó bá lóun fẹ́ dojú ìjà kọ wá, bóun fẹ́ ṣe ìpalára, bóun fẹ́ ṣe àìdá fún wa, kọ́lọ́run wọ láàánú ẹ̀, ọba fi ìjà kó bá wa pa wọ́n run.
Àmín, àṣẹ.
Ẹnikẹ́ni tó bá lóun kóra wọn jọ, àwọn ní nǹkan ogun, àwọn fẹ́ fi jà, Ọlọ́run wọ láàánú tó sọ̀kalẹ̀ fún Jehoshaphat nígbà tó dé lọ́la fẹ́ pa ìran wọn run, tí wọ́n dé ní gidi, àwọn jẹ́ pé àwọn ológun gidi ni.
Àṣẹ, àṣẹ.
Ọlọ́run sọ fún ní, ó ní ẹ máa jó, kẹ máa yọ̀, kẹ wá wò pé òun lòún jẹ́ olórí ogun, òun lòún jẹ́ Jehovah. Ọlọ́run dẹ̀ dìde, gbogbo wọn para wọn, wọ́n fojú ogun, nǹkan ogun yẹn, wọ́n fi para wọn láìpẹ́ ẹyọkan mọ́nu wọn. Ọlọ́run tó ṣe ń gbà náà, ó ń bẹ kó tó di ìgbà náà o, ó ń bẹ ń sódì máa bẹ títí ayérayé ni.
Àmín.
Ó máa sọ̀kalẹ̀ àánú yẹn fún ọmọ Yorùbá.
Àmín.
Ó máa sọ̀kalẹ̀ àánú yẹn fún wa. Nínú ibi tá a ti ń jó yẹn, gbogbo àwọn táwọn máa parun. Gbogbo ẹni tó lóun fẹ́ gbalẹ̀ ọmọ Yorùbá, gbogbo ẹni tó lóun fẹ́ gba nǹkan ní ọmọ Yorùbá, gbogbo ẹni tó lóun fẹ́ gba resources ọmọ Yorùbá, gbogbo ẹni tó lóun fẹ́ fi ọmọ Yorùbá sí oko ẹrú ayérayé, gbogbo ọmọ máa parun ni. Wọ́n máa dojú ìjà kọra, wọ́n máa parun ni.
Wa tẹ̀pà àṣẹ.
Àwọn ọmọ Yorùbá máa lò láwa, máa lóore wa tí ayérayé ni. Enough is enough, ó ti tó gẹ́. Tó ní ẹjẹ́ àfọkànbalẹ̀, ẹ̀tọ́ ni o. A lọ gbalẹ̀ oníyẹ o, a dẹ̀ kọjá àyè wa, a jà, a ṣe kankan. Àwọn tó tiẹ̀ ń rí flag múlẹ̀ káàkiri ìlú káàkiri ní northern part of the country, ta ló bá wọn fà á? Ta ló bá wọn sọ? Kò sí. Ṣáà táwa ní ilẹ̀ tiwa ni a máa ní kíni? Àsìkò ti tó o. Àwọn ọmọ youth ọ̀ lè máa jìyà báyìí náà. Àwọn ọmọ youth ọ̀ lè máa waste wọn, kẹ máa waste wọn, kí ló dé? Àwọn ọmọ tán bá bí nǹkan, tẹ bá waste àwọn ọmọ wọn tán bí nǹkan, ẹ wo iye àwọn ọmọ tó iléèwé tán lọ, wọ́n máa dúró sínú omi, wọ́n máa ṣe oríṣiríṣi ẹ tí ò dẹ̀ ṣe pé kì í ṣe pà ní nǹkan tá a máa sọdowó, a ní tá a máa sọdowó. Ṣe mo orílẹ̀-èdè lágbàáyé mélòó mélòó tí ò tiẹ̀ tó ṣínkínní wa? In fact, wọn ò tó àwa tá a sign petition, wọn ò tó 5 million ní àgbáyé ní àìmọye orílẹ̀-èdè tọ́dẹ̀ gbádùn ayé wọn. Kálódé tọmọ Yorùbá tọ́lọ̀ ń fún ní ọgbọ́n? Gbogbo resources lání náà. A ní natural resources, a ní mineral resources, a ní human resources. Mẹ́ta tán tọ́lọ̀ fi kẹ́ wa. Ìlú mi ò ní ẹyọ kan. Gbà tó ń ṣó ìgbà yẹn, tó ń ṣó Bank of England, tó ṣó gbogbo gold tó ń bẹ̀, kò sí gold ní England náà. Wọ́n lọ kó mi wọn ni sẹ́yìn tẹ́ wá ní kí ẹ kíyà máa jẹ́ yín ni. Ṣe bẹ́ẹ̀ o, ọba tó dá lọ́lọ́run dáadáa lọ́lọ́run, àwọn ẹ̀dá aláburú dáadáa lọ́lọ́run sí ìkà lọ́wọ́ lọ́run. Ṣe ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀, oore wa ti dé.
Àmín.
Àánú ti dé fún wa àti rà 2022 yìí ni kò yẹ. Àwọn òdí àwọn ń dìbò lọ́wọ́, àdẹ̀dìbò ìjọba Nàìjíríà lọ́wọ́ o. Yorùbá Nation padà sílé yìí o.
Àmín.
Orílẹ̀-èdè tiwa nìyẹn.
Àmín.
Adẹ̀ ti wà ní orílẹ̀-èdè wa tọ́lọ́run ti dá. So God restoration tó dá padà sílé ni o. Ká bẹ̀rẹ̀ sí claim ìlú wa o, bó ṣe wà nìyẹn. Kí ọ̀kọ̀ọ̀kan dẹ̀ má fi ihun tí òun ṣe wa kó má fi lọ̀ wá. Àwọn amúnisìn yìí kó má fi nǹkan tí òun ṣe tiwa lọ̀ wá láyéláyé. Tá a máa ní rí kí ló ń jẹ́ region?
Ara èdè oko ẹ̀rọ sì ni nà ó. Àbí gbà tán délẹ̀ Yorùbá ń gbà tó kọ́kọ́ dé, ṣé wọ́n region náà ń pè wá? No, nation, land, kingdom, bọ́n ṣe ń pè wá nìyẹn. Region ṣe jẹ́ ẹ bá lẹ ṣe region, ẹ ní agbára lórí gbogbo nǹkan tẹ́ tún ní náà, ẹ tún sì ní fún 100% agbára níbi tó dẹ̀ dé ní èní yìí. A lè ṣe ju pé 100% agbára lórí nǹkan wa, torí wọ́n ti sọnù gan-an, wọ́n ti fìyà jẹra wọn láì ṣe àwọn ọmọ Yorùbá. Ìyà yìí ti pọ̀ gan débi pé a ní ìdá àti lo gbogbo tọ́lọ̀ fún wa lè fi ṣe àtúnbí, a lè fi bọ́ kúrò ní ìyà, káà náà lè yí padà, ká dìde ní ògo yẹn, ká lè rógo Ọlọ́run ayé wa. A lè pín nǹkan kan mọ́ pẹ̀lú anybody, a lè pín. Ṣé tá a bá lè ṣe region, ṣé wọ́n fẹ́ ká sùn pẹ̀lú ojú? Ṣé wọ́n fẹ́ ká máa fojú kan sùn ní tẹ́pẹ́ àwọn akọ̀dé dédé lórúkọ kan, wọ́n kàn wọlé because wọ́n ní right àti wọlé, torí territory wọ́n sì wà l'under ibì kan, region ni ó sì wà ní under ibì kan. So tó dòrújọ́ kan ká sùn kọ́kọ́ ní kọ́kọ́ ṣọ̀tà wa ni wọ́n wá pa gbogbo ọ̀tá wa nítorí agbárí, nítorí tẹ bá ní region, under ibì kan lẹ wà. Táwọn ẹ̀yẹ bá dé tọ́mu tọ́ ṣe ra wọn léṣe nǹkan, ṣé ẹ̀ la fẹ́ ṣe ni wọ́n ń ṣe é sìn, wọ́n ń ṣe lójúkorojú gan sìn. Ọlọ́run ò gbà fún wọn, Ọlọ́run ni ò gbà á ṣe kò tí ẹ̀ sí nǹkan kan. Gbogbo òyìnbó táwọn òyìnbó yẹn, gbogbo èdè òyìnbó tó bá wọn kan máa sọ, àwọn ò tí ẹ̀ sọ òyìnbó mọ́ṣó tán, Yorùbá wa la máa sọ. Ìgbà tó dẹ̀ ti jẹ́ pé Yorùbá ni wá, Yorùbá náà dẹ̀ ni wá, àbí èdè míì tún wà lẹ́yìn Yorùbá? Kò sí náà. Orílẹ̀-èdè Yorùbá ni, ọmọ Yorùbá, orílẹ̀-èdè Yorùbá ẹ̀hẹ́n, àbí kò ṣáà ń ṣe Yorùbá? Tẹ́bà sister mi ṣe é kó rí bẹ́ẹ̀ ní queen. Téèyàn bá sọ ń sìn pé Yorùbá region, ṣe é pé tá bá sọ Yorùbá region, ó ti kú Yorùbá nìyẹn o.
Bẹ́ẹ̀ni mà.
Ó ti kú o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.